Ó wù mí kí mi àti yín jọjọ́ rẹ̀.
Ẹ jọ, kí lórúkọ yín?
Sister Rebecca.
Sister Rebecca, ẹ fẹ́ jọ̀rẹ́ mi.
Concerning uncle tá a pàdé ní canteen, I think I'm in love with him.
Sister, fall in love.
I love you more than you can think, and trust me, inú mi dùn, àkókò tí ń prepare for wedding wa, so kí ló tún kù?
I reject it.
What?
Me? Marry you?
Tókẹ́ now, ó yẹ kó understand.
Understand what?
Ìwọ mọ̀ ọmọ fẹ́ bà ti tèmi jẹ́ nítorí pé ò fẹ́ follow agreement tó jọ wà láàrin wa, òun ló ṣe fi oyún sílẹ̀ fi sáwá bíbá yìí.
Are you happy now?
Now I'm happy.
Agreement mi àti ẹ̀kọ́ ní gbogbo eléyìí now. Mo love ẹ and I'll continue to love you.
Ṣé o lórí burúkú yẹn?
Accident.
Èmi ò mọ̀ pé onínúure aláàánú tún yìí kù lórílẹ̀‐èdè aláyé báyìí.
Ẹgbọ́n Sister Tóbi, ẹ̀ ṣe virgin.
Ṣe rí ẹbí mi kọ́ bó ṣe ń sọ lẹ́ẹ̀kan yẹn pé kò kanlẹ̀, kò nílé kanlẹ̀. Iye ọmọ tó ti gbàgbẹ́ bọ́tọ̀ ń ṣe ẹranko kò ń ṣe méjì.